Aláàánú ní ráàánú, olóore ní róore. Ní ẹ bá ti jọ màtara rẹ̀ nìkan, kò láàánú ẹnìkan kan bá fẹ́ kú ó kú. Wàláhì, ọ̀nà gbà, ọ̀nà gbà, nǹkan lè má ọ̀nà gbà, ọ̀nà nílà fún ọ̀nà gbà, ojú ọ̀pọ̀n. Ẹ jẹ́ ká láàánú. Pàápàá jùlọ ẹwọ ẹni tó kú lónìí tí wọ́n lọ bò mọ́lẹ̀ láàárọ̀ yìí, kò mọ̀ mú nǹkan kan lọ́nu tó fi sáyè, gbogbo ẹ̀ ló fi ilẹ̀ lọ, kò tún jẹ́ tiẹ̀ má, ó ti di tẹlómìn. Ìdí nu tánàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n fi ń bi sàhábì kan léèrè, wọ́n ní sí owó tiẹ̀ ló nífẹ̀ẹ́ sí jù ni àbówó ẹlòmíì? Ó ní rárá o, owó tèmi ni mo nífẹ̀ẹ́ sí jù. Ànábì ní rárá, owó ẹlòmíì ló nífẹ̀ẹ́ sí jù. Torí pé gbogbo owó tó ń kó pamọ́, gbogbo owó tó ń stọ̀ kálé, gbogbo owó tó ń kó báńkì, gbogbo owó tó ń fi ralẹ̀ ralé jọ, gbogbo owó eléyìí tó ń fi kó mọ́tò jọ, gbogbo owó eléyìí tó ń fi ra màálù jọ, gbogbo owó tó ń fi ra ràkúnmí jọ, ó tún ra lé kan sí Dubai, ó tún ra lé kan sí New York, ó tún ra lé kan sí Abuja, ó ra lé kan sí Ìkòyí Lagos. Owó olówó ni, owó olówó ni, kò sí kan tó mú lọ́njọ́ tó ń bá lọ. Torí rẹ̀ owó olówó lọ́pọ̀lọpọ̀ wá fẹ́ràn ju tiwa lọ. Orí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mi, orí bẹ́ẹ̀ lẹ́kù, lórí pé owó olówó yìí náà lẹ́ ń mójútó. Ẹ kàn ń sẹ̀mí pé mẹ́gáàdì nìyí, mẹ́gáàdì tí ń bá wọn sọ́wọ́ tí ò ní lè ná owó. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa láyé yìí, kó ló ṣàánú wa. Èwo lówó tiẹ̀ ètò ọba jẹ àbò fi ṣèyàn láǹfààní tó sì rí pọ́ dọ́wọ́ rẹ̀, ó nìkan lówó ẹ̀. Nínú ìtọ́jú owó ẹ̀, ọ̀nà sẹ́sìn Allah, ẹ̀sìn Allah fi lọ sókè, owó rẹ̀ nù ọgbàládẹ́. Torí ẹ̀ kí á lò ní ṣàánú sí. Owó rẹ̀ kéré àbọ̀ pọ̀, kò síbi tó ń mú lọ. Owó máa jẹ́ owó, ìsì máa ń dùn mọ́ lówó wípé mi mo ní gbogbo eléyìí lópin ìgbà tí ó bá ti kú. Tó bá ti kú kìí ṣe tiẹ̀ mọ́, ó ti di tẹlòmíì. Àwọn ọmọ rẹ tó ń ṣe bíi sùn ẹgbẹ̀yún páwọn ọ̀gbọ́n yọ yọ lẹ́nu, tó bá kó kú máa padà ní yọ yọ lẹ́nu. Àwọn ọmọ àwọn náà ti máa ga èjìká, àwọn náà ti máa kẹun sọ̀rọ̀, bàtà tiwọn náà ti máa kanlẹ̀ ńkò, àwọn náà ti máa sán pátá ńkùn bì kan. Torí owó tiẹ̀ ni mẹgáàdì tó bá wọn ṣe wúlò, àwọn máa náwó ládàá lóògùn tó fi kú. Ìgbà tí ọmọ tóun sì rí owó Range Rover, Land Cruiser, la ilaha illallah. Bàbá mi kẹ̀kẹ́ fẹ̀jẹ̀ wà lọ́wọ́ àtò fi kú, ó sì kówó kalẹ̀ kúkú tó kú báyìí, ọmọ gbé jíìpù tuntun jáde ni. Wọ́n ní bò lọ jẹ́, ó ní ẹ máa pè wá ní ilé lọ bọ́lá. La ilaha illallah. Kò burú kó fowó lẹ̀ fáwọn ọmọ rẹ̀, kò burú kó fowó lẹ̀ fún ìyàwó rẹ̀, kò burú kó fowó lẹ̀ fáwọn mọ̀lẹ́bí tí ó jogún rẹ̀. Àmọ́ mélòó lọ jẹ́ ń bẹ̀ bàbá mi gáàdì? Mélòó ni wọ́n jẹ́ ń bẹ̀ bàbá mi gáàdì? Kò wọ́ sọ́tọ́ dárí aṣọ bíi mẹ́kò níjojúmọ́. Àwọn ọmọ wa jẹ́ pé tó bá wọ̀ lónìí ó tún dà láìra kọ̀ wọ́ má. Owó tí wọ́n kó kalẹ̀ yìí náà ni. Akramakumullah, ẹ jẹ́ àṣàánú ara wa. Sẹ́ẹ̀rí tí èèyàn bá ti ń ṣàánú ara rẹ̀ àti ṣàánú ẹlòmíì ò ní sọ̀rọ̀. Wọ́n ń wọṣọ tó dáa àti ṣàánú ẹni tí ń wọṣọ burúkú kò ní ṣòro fún ọ láti fún lásọ. Ọ̀ ń jẹun tó dáa àti ṣàánú ẹni tí ò rí jẹ kò ní ṣòro fún ọ. Àmọ́ wọn náà lára ahun burúkú ni kí wọ́n má bàa mọ̀ pé mo lówó, kí wọ́n má bàa mọ̀ pé mo lówó. Allahu mọ̀ pé olówó ahun ni ọ́. Ẹlòmíì ti tó pààrọ̀ lé, torí pé létí ń gbé ilé àyà ni, ó sì ti kó àwọn ilé pamọ́. Onítàn bá rí ìyànú ẹ̀ wọ́n mọ̀ pé owó ń bẹ. Ya akhi, tó o bá kú àmà, táwọn ọmọ bá gbé wá pé bá wa pín ogún, àwọn ọmọ ṣe subhanallah, bàbá yín ló ní gbogbo owó yìí. Bẹ́ẹ̀ ni bàbá mẹgáàdì sọ pé mẹgáàdì ló ń ṣe tó fi kú.
Allahu akbar. Kọ́dà ń bi táwọn èèyàn rò pé kò lówó dé ńgbà tó kú, wọ́n tún lọ́gùn rẹ̀ mọ́ṣáláṣí lásùbà pé ẹ dákun àyíbá mọ̀ ń tọrọ ń sísì táfi raṣọ táfi wé la. Wọ́n mọ̀ pé òbítíbitì owó ń bẹ lọ́dọ̀ ọ̀daràn tí ń kó pamọ́. Ẹ ṣàánú kó ló lè ṣàánú ẹ̀yin náà. Tólówó bá kú, tí tálákà bá kú, tá a bá gbé òkú wọn kalẹ̀ à lè dá wọn mọ̀. Bákan náà ni yúnífọ́ọ̀mù ni. Àṣẹlẹ̀ sí kòtò, àṣẹlẹ̀ náà sí kòtò, kò sí èyí tí wọ́n gbé sókè nígbà tí èsì kí wọ́n fẹ́ kọ́ jẹrà lójú wa. Torí ẹ̀wọ́ ọ̀gbà tó wà láyé náà ni ẹ máa ṣàánú ẹni tó tọrọ lọ́dọ̀ yín, ẹ ṣàánú ẹ̀. Kódà níbi tó tún dáa dé téèyàn bá lè ṣe, ẹ má dúró de kí wọ́n tọrọ. Sẹ́wọ̀n pé títọrọ náà là ń sọ pé kò tọ́ yìí. Ẹ má dúró de kí wọ́n tọrọ. Àwa náà mọ̀ ẹni tí ò ní, ẹni tó ní tí ò ní tó nǹkan, ẹni tó ṣe pé tá a bá fún yọ gbà. Ẹ jẹ́ ká máa ṣàánú wọn láì jẹ́ pé wọ́n béèrè, torí pé ìbéèrè tẹ́rí àbùkù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìdáyẹ ẹni nù ńbẹ́ńbẹ́, torí pé gbogbo ẹni tó bá ti tọrọ lọ́dọ̀ rẹ̀ níjọ́ mi tó bá rí ọ, ojú rẹ̀ yóò kéré, àbùkù ọ̀kan. Ẹ̀yin ẹ ṣàánú ẹ̀, ẹ má jẹ́ ó béèrè.